Àkókò kan wà, a jẹ́ pé inú àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn lè wà tó jẹ́ wípé èèyàn ó rò wípé èèyàn lè sọ fún ara rẹ̀ gan pé lóòótọ́ mo ní àwáwí láti máa wàásù ìhìnrere, tá a sì sọ pé excuse mi yìí ó wà genuine, mo ní genuine excuse láti má wàásù ìhìnrere Kristi. Bíbélì kò fọwọ́ sí yẹn. Ó ní pé ní àkókò tó wọ̀ àti ní àkókò tí kò wọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí oore ọ̀fẹ́ ńláńlá tí ẹ fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí agbára àti oore ọ̀fẹ́ tó fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé láti tọ́ wa sọ́nà, láti fún wa ní okun, láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là yé wa o, Olúwa ẹ ṣí wa ní ojú, Olúwa ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí okun àti agbára kó wọnú ayé wa lọ, ká mọ ọ̀nà yín, ká sì lè rìn nínú ọ̀nà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní wàásù ọ̀rọ̀ náà. Òní ní ẹ̀kọ́ keje lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. Ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, nǹkan kan tí mo fẹ́ bá wa sọ gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan tó yẹ pé a máa ń wo ẹ̀kọ́ yìí, òní wípé ẹ gbìyànjú láti ṣe sọ fún àwọn ẹlòmíràn nípa ẹ̀kọ́ yìí. Tó bá jẹ́ wípé Ọlọ́run ti bùkún yín látàrí ẹ̀kọ́ yìí, ẹ̀yin náà ẹ jẹ́ ìbùkún fún ẹlòmíràn nípa fífi ṣọwọ́ sí wọn, bóyá kẹ́ ẹ máa share rẹ̀ ní o lórí Facebook ní o, bóyá lórí WhatsApp ní o, àti bóyá Telegram ní o, tàbí gbogbo àwọn gúrùpù tẹ́ ẹ bá wà, ẹ lè share àwọn líǹkì yẹn níbẹ̀, nítorí pé ó ṣe pàtàkì kí ọ̀rọ̀ Ọlọ́run ó gbòòrò sí i. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá gbòòrò sí i, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé bí ìgbà pé àwa gan-an là ń ṣe ìwàásù ìhìnrere Kristi ni. Ẹ rí i pé inú àwọn ẹ̀kọ́ kan wà tí mo ti ṣe tí mo sọ fún wa wípé bí ọ̀nà lóòótọ́ lóòótọ́ ìhìnrere Kristi kò yí padà, ṣùgbọ́n ọ̀nà tá a fi ń wàásù ìhìnrere Kristi ó máa ń yí padà ní sáà kọ̀ọ̀kan, nítorí wípé ọ̀nà ìbánisọ̀rọ̀ máa ń yí padà. A ó rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwọn èèyàn tó wàásù ìhìnrere Kristi, wọ́n ó fẹsẹ̀ rìn lọ síbẹ̀ ni, tàbí kí wọ́n lo ọkọ̀ ojú omi, tàbí kí wọ́n lo ràkúnmí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé nígbà tí àwọn ẹ̀rọ tún dé, tí ẹ̀rọ tẹlifíṣàn dé, ìgbà tó yá kí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí wá sórí tẹlifíṣàn láti wàásù ìhìnrere. Nígbà tí ìwé títẹ̀ dé, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀wé jáde, wọ́n tẹ Bíbélì jáde àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ayé ìgbà táwa wà, tẹ̀mí àtẹ̀yìn wà níbẹ̀ ní ìsìn, ó ní í ṣe pẹ̀lú ayé ìgbà tó yẹ pé ìbánisọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ orí ayélujára ló wà. Nítorí náà ló fi ṣe pàtàkì kó jẹ́ pé ibi tá a bá wà, tá a mọ̀ pé àwọn ènìyàn náà wà pẹ̀lú, ojúṣe wa ni gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti rí wípé à ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣọwọ́ sí wọn. A ó sì rí pé gbogbo àwọn social media kìíní tá à ń sọ yìí, gbogbo ẹ̀ ni wọ́n ti jẹ́ kó rọrùn fún wa nípa wípé kákàrà click share lásán ni, a sì ti share ẹ̀ nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé kọ́mẹ̀ntì tá a bá fi síbẹ̀, òun gan lẹlòmíì ó rí ni ó gbà níyànjú láti wá wípé kí ni nǹkan tó ń lọ ń bẹ̀ yẹn, tí ó fi a lè jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ báwa náà ṣe ń jàǹfààní rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ó ṣe pàtàkì kí n sọ yẹn, nítorí pé ẹ̀kọ́ tá à ń ṣe gan ní ìsìn, a pè ní wàásù ọ̀rọ̀ náà. Ní àti inú ẹ̀kọ́ kìíní mo ti bẹ̀rẹ̀ sí bá wa sọ nípa nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí onígbàgbọ́, nítorí pé ó rán wa jáde láti lọ wàásù ìhìnrere Kristi, àti nǹkan téèyàn ó wàásù tó bá jẹ́ wípé a fẹ́ wàásù ìhìnrere Kristi. Ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa, iṣẹ́ tí ó rán wa, torí pé tá bá pèèyàn ní ìránṣẹ́, ó túmọ̀ sí pé a rán ẹni yẹn ní iṣẹ́ kan pàtó ni. Òun náà ni Bíbélì sì pè ní ọ̀rọ̀ náà ńlá ti ń ṣàlàyé látinú ẹ̀kọ́ kìíní. Ibo la ti mú àkórí ẹ̀kọ́ yẹn jáde? Ẹ jẹ́ sáré lọ síbẹ̀. Ẹ jẹ́ lọ sí ìwé Tímótì, Epistẹ́lì Paul sí Tímótì, Epistẹ́lì ẹ̀kejì. Ká lọ sí ìwé Tímótì kejì orí 4, ẹsẹ̀ 2. Ó ní wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Ó sọ ń bẹ̀yẹn, ó ní pé kó wàásù ọ̀rọ̀ náà, àìsí sọ nípa nǹkan tá a wàásù. Nítorí náà ẹ jẹ́ ká bọ́ sí abala míì báyìí lábẹ́ àkòrí yìí tó ní í ṣe pẹ̀lú Ìtara láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ nǹkan tá a máa sọ nìyẹn láti àìsìn lọ títí tá a fi parí ẹ̀kọ́ yẹn. Ìyẹn ni pé bó ṣe yẹ kí á dìde láti lọ jẹ iṣẹ́ tí Ọlọ́run rán wa. Bó ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Bíbélì sọ fún wa, ó ní pé ẹ jáde lọ sí gbogbo ayé láti lọ wàásù ìhìnrere Kristi. Nítorí náà nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n ibi tí mo kà tán yìí, ó sọ̀rọ̀ kan, ó ní pé ní àkókò tó wọ̀ àti àkókò tí ó wọ̀. Ìyẹn ni pé kò sí àkókò kan tó jẹ́ wípé èèyàn ní àwáwí láti lè sọ pé ìdí ẹ̀ tí ó jẹ́ kí n wàásù ìhìnrere Kristi lélẹ̀. Ó ní pé àkókò tó wọ̀, ìyẹn ni pé ìgbà tó convenient, àkókò tó wọ̀ àtàkókò tí ó wọ̀. Nítorí pé a jẹ́ pé àwọn àkókò kan wà, a jẹ́ pé inú àwọn kan wà tó jẹ́ pé èèyàn lè wà tó jẹ́ wípé èèyàn ó rò wípé èèyàn lè sọ fún ara rẹ̀ gan pé lóòótọ́ mo ní àwáwí láti máa wàásù ìhìnrere, tá a sì sọ pé excuse mi yìí ó wà genuine, mo ní genuine excuse láti má wàásù ìhìnrere Kristi. Bíbélì kò fọwọ́ sí yẹn. Ó ní pé ní àkókò tó wọ̀ àti ní àkókò tí kò wọ̀. A máa ń sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a máa ń sọ wípé kí àwọn èèyàn wá sínú ìjọ Ọlọ́run láti wá wàásù, láti wá gbọ́ ìwàásù ìhìnrere Kristi. Ẹ jẹ́ kí n kà nǹkan fún wa ní abẹ́ ẹ̀kọ́ wa sọ pé iṣẹ́ tí Jésù ń ṣe, òun ló rán àwa náà láti ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ẹni onígbàgbọ́. Iṣẹ́ tí Jésù ń ṣe, òun ló rán wa láti ṣe. Ẹ já wo ìwé Jòhánù orí 14, Jòhánù orí 14, tá bá ka ẹsẹ̀ 12, Jòhánù orí 14 ẹsẹ̀ 12, ó ní pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi ju ìwọ̀nyí lọ ni òun yóò ṣe, nítorí èmi ń lọ sọ́dọ̀ Baba. Ìyẹn ni Jòhánù orí 14 ẹsẹ̀ 12. Ó ní pé iṣẹ́ tí òun náà ń ṣe ńlẹ̀ nìyẹn yóò ṣe, ẹni tó bá gbàgbọ́ nínú òun. Àwọn wo ló ń sọ? Àwa ló ń sọ, àwa tá a gbàgbọ́ nínú Kristi, àwa tá a jẹ́ onígbàgbọ́, tá a jẹ́ Kristẹni, tá a ti gba Jésù lólúwa àti Olùgbàlà wa. Àwa ló ń sọ fún wípé ó ní ẹni tó bá gbàgbọ́ nínú òun, iṣẹ́ tóun ń ṣe òun náà ni yóò ṣe. Ìyẹn ni pé ọ̀kan nínú àmì tí ó máa tẹ̀lé, tí ó máa farahàn nínú ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, òun ni wípé iṣẹ́ tí Jésù ń ṣe, iṣẹ́ yẹn ẹni yẹn náà yóò ṣe. Sẹ́mi pé táwa pé iṣẹ́ tí Jésù ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ gbà, nǹkan tá a máa ń rò nìkan òun ni ọ̀rọ̀ iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń ṣe iṣẹ́ tí Jésù ń ṣe nìkan nìyẹn. Iṣẹ́ kan wà tí Jésù torí ẹ̀ wá. Jésù sì sọ nípa rẹ̀. Ẹ já lọ sínú ìwé Lúùkù, Lúùkù orí 19. A ó rí iṣẹ́ tí Jésù sọ pé òun torí ẹ̀ wá. Lúùkù orí 19, ìyẹn ni orí 19, tá bá ka ẹsẹ̀ 10, ó ní wípé nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Ìyẹn ni pé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nítorí náà, nítorí ìgbàlà àwọn ènìyàn ló ṣe wá. Ṣùgbọ́n ọ̀nà wo ni Jésù gbà láti ṣe iṣẹ́ tí Ọlọ́run fi rán? Ọ̀nà wo ló gbà láti ṣe iṣẹ́ yẹn? Ó sọ ní abala kìíní nínú ẹsẹ̀ yẹn, ó ní wípé ọmọ ènìyàn wá láti wá àwọn tí ó nù kiri. Ìyẹn ni pé àwọn aláìgbàgbọ́, àwọn tó jẹ́ pé kò tí ì gbàgbọ́ nínú rẹ̀. Ó ní òun wá láti wá wọn kiri. Nígbà tó bá wá wọn kiri, ìgbésẹ̀ kejì ni wípé á wá gbà wọ́n là. Nítorí náà ìgbésẹ̀ tí Jésù ń gbé nínú iṣẹ́ tó ń ṣe òun ni wípé ó ń wá àwọn tí ó nù káàkiri. Sẹ́yìn pé mo sọ fún wa láti inú ìwé Jòhánù orí 14 wípé ẹni tó bá gbàgbọ́ nínú Jésù, iṣẹ́ tó Jésù ń ṣe ńlò náà yóò ṣe. Nítorí náà nǹkan tí Jésù retí látọ̀dọ̀ wa òun ni wípé àwa náà yóò máa wá àwọn tí ó nù kiri. Nítorí kíni? Nítorí ìgbàlà wọn. A ó máa wá àwọn tí ó nù kiri, yẹn ni àwọn aláìgbàgbọ́. Yẹn ni pé a ó jáde láti wàásù ìrere Kristi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń retí wípé tá a bá ṣe prógráàmù kan tàbí tá a bá gbé àbọ́yá ìsọjí ńlá kan kalẹ̀ wípé àwọn èèyàn ó wá, kò sí nǹkan tó burú ńbẹ̀ nínú ká ṣe prógráàmù, ká ṣe ìsọjí, ká ṣe ètò tó jẹ́ pé yóò pe àwọn èrò wá láti wá gbọ́ ìrere Kristi. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ìgbésẹ̀ kìíní tí Ọlọ́run rò, tọ́lọ́run ní nínú èrò rẹ̀, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ náà ní èrò rẹ̀, tọ́lọ́run ní lọ́kàn fún wa, òun ni wípé kì í ṣe kí àwọn aláìgbàgbọ́ wá bá wa, òun ni ká dìde láti wá wọn lọ. Nǹkan tí Ọlọ́run ní nínú èrò rẹ̀ nìyẹn. Nǹkan tó sì jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn. Ó ní pé ọmọ ènìyàn wa, Jésù gan ló ń sọ̀rọ̀ yìí, ó ní láti wá àwọn tí ó nù kiri. Kò sọ wípé láti dúró níbìkan kí àwọn kí ó nù kí ó lè wá bá mi ńbẹ̀, kò sọ bẹ́ẹ̀. Ó ní láti wá, ìyẹn ni wípé ta ni yóò gbé ìgbésẹ̀ kìíní nínú ọ̀rọ̀ ìgbàlà? Ẹni tó jẹ́ onígbàgbọ́ tó fẹ́ wàásù ìrere Kristi.
Ó ní Ọlọ́run retí pé yóò kọ́kọ́ gbé ìgbésẹ̀ kìíní, kò ń sá láìgbàgbọ́ ní ó kọ́kọ́ gbé ìgbésẹ̀ kìíní. Ní ìgbà mìíràn wà, ó máa ń ṣe é ṣe tó jẹ́ pé ẹlòmíràn wà tó jẹ́ pé bóyá ó kàn rò ní pé kò dá bí mo ṣe já láìgbàgbọ́ yìí, màá sì wà pásítọ̀ lọ tí ó wàásù fún mi, tí ó gbọ́wọ́ lé mi lórí tàbí tí ó gbàdúrà fún mi kí n lè dẹni ìgbàlà. A máa ń rírú àwọn èèyàn bẹ́ẹ̀. Mo ti rírú èèyàn bẹ́ẹ̀, mo ti ẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ pé bó ṣe di ẹni ìgbàlà nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń rí bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa ni a ní ojúṣe. Nǹkan tó sì wà lọ́kàn Ọlọ́run ni àwa la ní ojúṣe láti dìde láti wá àwọn tí ó nù kiri. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ nìyẹn. A sọ pé a kò gbọ́dọ̀ dúró lórí wípé ìṣòro ayé òun ni yóò lé àwọn ènìyàn wá sínú ìjọ Ọlọ́run. Ìgbà míì wà máa ń rò pé bóyá ìyà ò tí ì jẹ wọ́n tó ní, tí ìyà bá jẹ wọ́n dáadáa wọ́n ó mọ̀ bá ṣe ń wọ́ Ọlọ́run lọ. Kò ń ṣe ọ̀nà tí Jésù fi ń gbà yàn là nìyẹn o. Kò ń ṣe Jésù ò gbẹ́kẹ̀lé ìyà wípé tí ìyà bá jẹ wọ́n, tí ìyà jẹ wọ́n, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń gbàdúrà, wọ́n wá sọ́dọ̀ Ọlọ́run. Rárá, ojúṣe wa ni láti wá wọn lọ. Bóyá wọ́n wà nú ìyà o, bóyá wọ́n wà nú ọrọ̀ o, bóyá wọ́n wà nú àìsàn o, bóyá wọ́n wà nú ìlera o, ipòkípò tó bá wù kí wọ́n wà, ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti wá wọn lọ, láti lọ wàásù ìhìnrere Kristi fún wọn. Ìyẹn ò sì sọ yí pé bóyá tá a bá lọ wàásù ìhìnrere Kristi fún wọn pé wọ́n ó gbọ́. Wọ́n lè gbọ́, wọ́n lè má gbọ́. A rí gbogbo àpẹẹrẹ bẹ́ẹ̀ la rí nínú Bíbélì. A rí àwọn tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Kristi wàásù fún tó jẹ́ wípé wọ́n gbọ́. A sì rí àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ tó sọ wọ́n lókùúta pa, wọ́n sọ wọ́n lókùúta, wọ́n fìyà jẹ wọ́n kúrò ńbẹ̀ ni. A rí irú àwọn bẹ́ẹ̀. Nítorí náà wípé bóyá ẹ wàásù fún yàn, èèyàn ò gbọ́, kò sọ wípé Ọlọ́run ò wà pẹ̀lú yín o. Rárá, kò sọ pé Ọlọ́run ò wà pẹ̀lú yín, torí pé a rí àpẹẹrẹ bẹ́ẹ̀. Kò ń tiẹ̀ Jésù Olúwa wa gan kò ń ṣe gbogbo ìgbà tó wàásù làwọn èèyàn gbọ́. Inú ìwé Máàkù orí 6, nígbà tó lọ sí ìlú tí ẹ gangan tí wọ́n ti bí, àwọn èèyàn ò gbàgbọ́ nú ẹ̀ o. Nítorí náà kò ń ṣe pé dandan ìgbà tá a bá wàásù gbogbo èèyàn ni ó gbàgbọ́, rárá àti rárá. A sì lè sọ wípé àfìgbà tí ìyà bá jẹ wọ́n, rárá. Ojúṣe wa ni láti wàásù fún yàn, láti wàásù fún wọn. Ṣé mọ̀ wípé bí tá a bá sọ pé àfìgbà tí ìpọ́njú bá mú wọn, bí ìgbà tí tó jẹ́ pé à ń gbẹ́kẹ̀lé Sàtánì láti lé wọn wá sọ́dọ̀ wa nìyẹn, tàbí láti lé wọn wá sọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà kò ń ṣe Sàtánì ni Ọlọ́run gbéṣẹ́ ìwàásù ìhìnrere lé lọ́wọ́, àwa ló gbé lé lọ́wọ́. Nítorí náà àwa ni a gbọ́dọ̀ wá wọn lọ. Bíbélì pé Jésù ní akiri sóore. Tá a bá sì sọ pé a fẹ́ dàbí Jésù, pé àwọn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwa náà ó kiri, á kiri ìhìnrere yẹn. Ẹ mọ̀ tó mọ̀ kéèyàn kiri nǹkan, kéèyàn kiri nǹkan yẹn ni pé òun pàkíyèsí àwọn tó jẹ́ pé wọn ò mọ̀ nípa nǹkan yẹn, òun pàkíyèsí wọn sí nǹkan tó ń tà. Ìní ń jẹ́ pé èèyàn kiri ọjà, àbí? Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Bíbélì pé Jésù lẹ́ akiri ṣe oore. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì fún ìparí. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. A ó rí i pé Bíbélì pé Jésù ní akiri ṣoore níbẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38 yẹn ni ẹsẹ̀ 38, ẹsẹ̀ 38. Ó ní wípé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ń kiri ṣe oore, ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó ní pé ó ń kiri ṣoore, ìyẹn ni pé òun ló ń pe àkíyèsí àwọn ènìyàn sí oore tó ń ṣe fún wọn. A sì mọ̀ pé ìwàásù Kristi, ìwàásù ìrere Kristi, oore ni. Nítorí náà akiri ṣoore lọ́lọ́run rò pé lọ́lọ́run ní lọ́kàn wípé àwa náà ó jẹ́, nípa wípé a ó máa pàkíyèsí àwọn ènìyàn sí ìhìn rere tó wà nínú Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.